Good morning. Good morning, good morning, good morning. A kú ijọ́ mẹ́ta. A kò fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ohun tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Baba Mohbad. Àti interview tí Baba Mohbad ṣe. Nǹkan tí a fẹ́ sáré sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Ẹ máa wò pé àárọ̀ ni mo máa ń wà. Ìgbà tí ààyè wà ní a máa wà. And màá bẹ̀rẹ̀ pẹ̀lú lórí ọ̀rọ̀ will Mohbad tí wọ́n ń gbé kiri pé torí as far as I'm concerned, òun ni pé gbogbo ọ̀rọ̀ tí Baba Mohbad ń sọ, assumption ni, kò sí concrete evidence láti ara ìyàwó ẹ̀ ló gún pa, láti ara pé Baba Mohbad ní òun rí ẹ̀jẹ̀. Assumption ni gbogbo ẹ̀ pé wọ́n soak ẹ̀jẹ̀. Ṣé mọ̀ pé if you cannot bring evidence out, at least ó yẹ kí ayé ti rí ẹ̀jẹ̀ tí wọ́n soak. Of course, èèyàn lè ṣèṣe lọ́wọ́ kí ẹ̀jẹ̀ yí bed at dispute yẹn pé wọ́n soak ẹ̀jẹ̀, the way bí wọ́n ṣe bọ́ ṣe beautify ọ̀rọ̀ yẹn fún yín, òun ni pé wọ́n soak ẹ̀jẹ̀. And gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń gbé náà tí wọ́n ní ìyàwó ẹ̀ ló gún pa, assumption ni, no evidence. Débi Mohbad ní àwọn ilé kan, assumption ni, kò sí evidence. Débi wọ́n ní Mohbad, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ nípa will, and a lot of people wọ́n ń wò pé báwo ni ọmọ kékeré ṣe máa ní will. Ṣé mọ̀ pé a lot of people ní ò expose, wọ́n ò mọ̀ pé kò sẹ́ni tó lè ní will. Bó jẹ́ ọmọdé ni ó ní will ni, bó jẹ́ àgbàlagbà. Of course, ìwọ tó o bá ní nǹkan tó o fẹ́ kọ will lé lórí, o ò ní rí kọ, o kò ní ìdí kó kọ will. Okay, for example nsìn, ẹ wo ibi tí ayé ń lọ nsìn. Èèyàn ń ṣe will lórí estate ẹ̀. Okay. Mohbad as a case study. A lot of people mọ̀ pé nǹkan tí wọ́n ń pè ní estate kò mean pé bóyá building ni ó ń jẹ́ estate in law. Wọ́n máa ń rò pé bíi building kan tí wọ́n kọ́ síbì kan, òun ni wọ́n ń pè ní estate. Irú bí Mohbad ṣe ń kọrin sìn, ó lè ṣe will ẹ̀ pé tóun ò bá sí mọ́. Mo ò sọ pé ó ṣe will o, torí àwọn tí wọ́n assume náà, Baba Mohbad àti àwọn tí wọ́n jọ ń gbé kiri náà, wọ́n assume ni. Wọ́n ń put one plus one pọ̀ ni, kò ń ṣe pé wọ́n wà sure nǹkan tí wọ́n ń sọ. Bí Mohbad ṣe ń kọrin sìn, tó lóun ń kọrin.
Lára estate ẹ̀ ní orin tó ń kọ. Orin tó ń kọ lára estate ẹ̀ ni. Ó lè wò pé tí mo ò bá sí mọ́ o, ọmọ mi ni kó jogún mi. Of course, tó bá jẹ́ pé Mohbad kọ will, I'm very sure kò ní sọ pé bàbá òun ni kó jogún òun. Ṣùgbọ́n àwa Nàìjíríà à ń béèrè question. Tí wọ́n bá kọ̀ sọ̀rọ̀ fún wa, a ti ń gbé kiri nìyẹn. Ah! Báwo ló ṣe máa thumbprint will? Have you ever asked yourself pé tí wọ́n bá tiẹ̀ ń pe funfun fún yín dúdú, wọ́n ń pariwo will fún yín pé ah, wọ́n mú ọwọ́ ẹ̀, wọ́n fi thumbprint. Ṣé ẹ̀yin ò ṣe béèrè pé ẹni tó ń sọ̀rọ̀ pé wọ́n mú ọwọ́ ẹ̀, wọ́n fi thumbprint, ó yẹ kí wọ́n lè ní copy will tí wọ́n thumbprint? Gbogbo nǹkan tí àti àwọn blogger wọ́n ń sọ, wọ́n kàn assume ni. Wọ́n mọ̀ pé nǹkan tó ọmọ Nàìjíríà fẹ́ nìyẹn, and that's the reason lára nǹkan tí àwọn olóṣèlú fi ń fìyà jẹ wá nìyẹn, nítorí à ń béèrè question, we don't challenge them. Anybody can just bring anything. We don't béèrè question pé okay, Bàbá Mohbad, ṣé ẹ ní copy will tí ẹni wọ́n thumbprint? Tẹ bá gbọ́ ń sìn pé bàbá Mohbad ní a tóun ò bá sùn àbí tóun bá ń gbọ́n kránkrán, ọkọ̀ wọn ò dé, wọ́n fẹ́ wá pòun. Ẹ rí i pé assumption náà ni, assumption ni. Wọ́n mọ̀ pé púpọ̀ nínú yẹn ṣe ń béèrè ikú tó pa Mohbad, and bàbá Mohbad gbọ́dọ̀ table nǹkan kan fún yín tẹ gbọ́dọ̀ hold on, because tó o bá table nǹkan kan fún yín, owó ò ní wọlé. But ẹ ń béèrè question. Nǹkan tẹ́ ẹ kọ̀ like ni pé kéèyàn kan sọ̀rọ̀ kẹ́ ẹ dẹ̀ máa gbé kiri. Nǹkan tí wọ́n ń pè ní Yorùbá nìyẹn. À ń béèrè question pé ah ah, Bàbá Mohbad, ẹ tiẹ̀ fún wa ní copy will yẹn ká post yẹ. Débi DNA, bàbá Mohbad gan ò tiẹ̀ fẹ́ DNA. Àwọn èèyàn ló gbé sí lẹ́nu, torí òun náà wá wò pé ah, tí mo ò bá pursue issue DNA, owó ò ní wọlé mọ́. Bàbá Mohbad ò bá yín wá nǹkan tí bàbá Mohbad máa jẹ ló ń bá kiri. Ẹ yá gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad ti sọ.
That I need justice for my son. And I want people to support me.
He need justice for his son and he want people to support him. How? Owó. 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 That's what Baba Mohbad is after. Whether you want to listen or you want to believe or not. It's just after your money. Money, money. It's not the real justice pé irú ikú wo ló pa Mohbad ní Baba Mohbad ń wá. He just needs your money. Just support him with your money. It's okay. He doesn't want to care. And that is the reason tó wò pé òkú ọmọ yẹn ò bá lo 200 years nínú morgue. Kò kàn. In as much as tí owó bá ti ń wọlé, it's okay.
Talking about this delaying of autopsy and some other things, it can result to denial. I do not trust anyone.
Delay of autopsy, Baba Mohbad ní can result to denial. That's true.
Even with the threatening this
Ah, má lọ Josie.
And I want people to support me. And when you're talking about this delaying of autopsy and some other things, it can result to denial. I do not trust anyone now. Even with the threatening this Falana and his clients used to Me, I was unable to sleep. I
Even the threatening and the question, that's why mo ní ẹ̀ ń béèrè question. Did Falana threaten Baba Mohbad? Let us be sincere. Ẹ jẹ́ àṣẹ ọpọlọ lẹ̀. Has Falana in any way threatened Baba Mohbad? Only even the threat from Falana and Wunmi.
Help. And I want people to support me because the autopsy is going to be done by private.
Yeah, private.
Yes.
And this man said he wants the result of the autopsy and is assuming that they still want to do private autopsy. Àwa béèrè pé why? Èèyàn fẹ́ mú ẹyẹ jáde lápò, mọ̀ bí á dúdú ni àbí funfun ni. Wọ́n ní result autopsy ń bọ̀. You don't want to wait. Even tí result autopsy bá sọ pé okay, ẹ wọ́n pa Mohbad ni, he still wants to do private autopsy because he know that is where he will get money from. And whereas nǹkan tí ó bá jáde nínú result autopsy náà ló jáde. And during ìgbà tí Mohbad wà láyé, bàbá Mohbad ó fail Mohbad, ó fail ọmọ yẹn as bàbá. And the reason tí ẹ fi rí tí ọmọ yẹn ń rin irú rìn tí ó rìn, tí ọmọ yẹn ń ṣe yahoo, ó mu banku, ó mu tramadol, ó mu gbogbo ẹ̀ nítorí pé bàbá ẹ̀ fail ẹ̀ ni. Bàbá ẹ̀ ni ó fail ẹ̀. And now, nígbà tí ọmọ yẹn kú tán, ó tún ṣì ń fail ẹ̀, kò fẹ́ bò láṣìírí. Kí ni wọ́n ní? Wọ́n ní kíyàn sin òkú ni wọ́n fi ń bo àṣírí òkú. Yìnyín tí ó wà kò mọ̀ pé ìyà lòun fi ń jẹ òkú ọmọ yẹn ń bẹ̀. Mo ò sọ pé bó ṣe wà yẹn, bàbá Mohbad ò ní sòótọ́ pé òun ò ní access láti gbé òkú kóun lọ sin fún rẹ̀. Even kan sọ pé kó kí autopsy jáde lénìí, wọn lè release òkú Mohbad fún bàbá Mohbad nìkan. Ìyẹn tí ó sure, but he will never say that. And the reason why tí ó nígbà tóun fẹ́ inspect, wọn jẹ́ kóun inspect, wọn jẹ́ kí òun inspect. Ṣé ẹ rántí pé ńgbà tí wọ́n náà fẹ́ lọ inspect, according to one of their blogger, wọ́n request 200,000, pé wọ́n ní wọ́n máa gba 200,000 láti inspect body Mohbad, bóyá wọ́n gun àbí wọ́n ò gún. Why medicine after death? Okay, káwá tiẹ̀ wá sọ pé wọ́n san 200,000 láti lọ inspect. Ẹni tó sọ fún yín pé wọ́n fẹ́ gba 200,000, ṣé bóun ní ẹ rí i pé format ni pé wọ́n fẹ́ gba 200,000, ṣé bóun ní á padà ní okay, ẹ kówó wá o, ẹ wá wo body ẹ o? But he just want to take the money for taking, pé aráàlú òyìnbó, especially àwọn tí wọ́n ń dáwọ́ wọn gọ̀. Nǹkan tí ó ń try láti sọ fún yín nìyẹn o, pé ẹ dẹ̀ máa dákú ni, ẹ ní dákì ni. Ẹ jẹ́ àwọn àgbẹ̀ lọ.
So another thing is, I don't know where to live now. Because this threatening yesterday, when I hear somebody
Ó ní òun ò mọbi tóun fẹ́ gbé ń sìn. Ó ní nítorí wọ́n threaten òun. Nígbà tí ìwọ ń threaten, ìwọ àtàwọn blogger, ẹja mú bẹ́ẹ̀, ẹja náà, àwọn blogger ń threaten pé ọmọ ìyàwó ọmọ ẹ ó máa kú. Kí ló dé táwọn yẹn ò sọ pé ibi báyìí ni àwọn ò mọ ibi táwọn gbé, pé wọ́n ní wọn á máa kú o? Ó ń fún yín format, ẹ̀yin náà dẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń gbà á.
That maybe it's those people that Wunmi said they want to come. And the Falana was seized by our side.
Now, You said something now that your daughter-in-law might be sending people.
And the Falana was still on her side. Báwo ni Wùmí pé bàbá Mohbad, báwo ló ṣe kan Fálànà? Ṣé Fálànà ló ní kó pè ní? Wùmí ń gbé fóònù tiẹ̀ nígbà tó gbọ́ pé wọ́n ní ọmọ òun máa kú. Ó wá pe bàbá Mohbad. Ẹ máa gbọ́ ọ. Báwo ló ṣe kan Fálànà, ẹjọ́ tí Fálànà ń deal pẹ̀lú ní court? Òun ni a fi sọ pé bàbá Mohbad ń gbà míì ṣẹ́mọ̀ gbogbo nígbà tí ọmọ ẹ̀ kú. Ṣẹ́rí ńgbà tó ń sọ̀rọ̀ pé òun dé, ṣẹ́mọ̀ pé ọ̀rọ̀ kan náà ló ṣe ń sọ, wọ́n fóun ní police report. Ìyẹn lè pé 56 kó jẹ́ aláìmọ̀kan. Nígbà tí ó dé ibì kan, orí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó rí, the next thing ló yẹ kó o sọ pé mò ń bọ̀, wàá lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Ó wà ní òun ẹni torí òun ò ń gbé ní area yẹn, pé torí àjèjì lòun, àjèjì ni ẹ́. Ṣé ó dìgbà tó kò ń ṣe police station tó nearest police station ló gbọ́dọ̀ lọ? Ó ní nítorí pé òun ò ń gbé ní area yẹn. At 56, kéèyàn má mọ ọ̀tún yàtọ̀ sí òsì. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Why would you say that, sir?
You did not hear the threatening voice when he called me when I was at the mountain. I did not on my phone till the evening time when I just off phone and he used strange line to call me. Say, he can me, say, is there anything happen? So, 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 so. And I recorded the whole
Ó ní ṣe gbọ́, òun náà ní if anything happened, there is a clause pé if anything happened to our son, clause wà ńbẹ̀ pé tí ọmọ òun bá kú, bàbá Mohbad, torí àwọn tí ó ń ṣiṣẹ́ fún bàbá Mohbad ni wọ́n ń gbàdúrà pé kí ọmọ ẹ̀ kú, pé tí nǹkan kan bá ṣe ọmọ òun, clause wà. Ṣùgbọ́n àwọn aláriwo, nǹkan tí wọ́n fẹ́ mọ̀ ní, ó ní kú máa pa bàbá Mohbad, ta ni ikú ò ní panu gbogbo wa? Ṣé ẹ̀yin fẹ́ pa ọmọ ẹ̀ ni? Ẹ béèrè question, ṣé ẹ̀yin gbàdúrà kọ́mọ ẹ̀ kú ni? Tó bá yẹ pé ẹ̀ ń gbàdúrà kọ́mọ ẹ̀ kú, ikú á pa ẹ̀yin náà dẹ̀. Kí ló ní tí kú ò ní pa yín? Nígbà tí Mohbad kú, ẹ tún wá ń gbàdúrà pé gbogbo nǹkan tí Mohbad filẹ̀ wọ́n gbọ́dọ̀ run ni. Ẹ wá ní kí ikú ò ní pa yín, ikú á pa yín, á pa gbogbo yín. Bàbá Mohbad tó ń sọ̀rọ̀ yìí, tí nǹkan kan bá ṣọmọ yẹn gan, àdúrà kan ọmọ Nàìjíríà ṣàdúrà pé kíkú pa. Ìwọ ń bẹ̀rù kú, ẹ dẹ̀ fẹ́ pa ọmọ lọ́mọ.
And Falana was aware of this. Upon all, he was still standing by our side.
Okay, if If ṣe rí pé àìmọ̀ kan ló ń bá bàbá Mohbad jà.
He was even
If Falana is aware, àbí ó gbọ́ lórí social media, ṣé ìyẹn ní ṣe pẹ̀lú ó ń hold kí ló ń pè é? Ṣé ó ń hold pé ṣé ìyẹn ní ṣe pẹ̀lú client ẹ̀ ni? For the fact that pé Wùmí ó gbé fóònù, ó pe bàbá Mohbad, ó gbá ọ̀rọ̀ sí lórí, ṣé ìyẹn ní ṣe pẹ̀lú kí Fálànà má jẹ́ lọ́ọ̀yà mọ́ ni? Mo kàn lè ní a fool at 56 ni, nítorí ọ̀rọ̀ tó ń sọ ń sìn ẹlòmíì ń gbé, ah, ó fẹ́ pa bàbá Mohbad, kò pa bàbá Mohbad. Ẹ gbọ́ ọ̀rọ̀ dáadáa. Ṣẹ́yìn fẹ́ pa ọmọ tiẹ̀ ni? Ok, ẹ̀yin fẹ́ yẹ kọ́ ọmọ tiẹ̀ kú kí bàbá Mohbad wà láyé. Tọ́mọ tiẹ̀ bá kú, bàbá Mohbad náà á lọ. Nǹkan tó ń try láti sọ fún yín nìyẹn pé tọ́mọ nǹkan tó ń bá ti mú ọmọ òun kú, kí ni bàbá Mohbad wá ń ṣe láyé dẹ̀? Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Fálànà àbí ẹjọ́ tó wà ní court. And if you think pé Wunmi ó threaten life ẹ, take her to court. You take her to court pé ẹ ó threaten life mi, then why gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ lórí social media, ẹ ó fẹ́ pa òun? Then take her to court. Ẹ dẹ̀ máa fà yẹn nínú court pé ilé ẹjọ́ dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀. Bọ́ gbogbo àwọn emotional blackmailing tí bàbá Mohbad ṣe kò lè gbé débì kankan. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
To help me. People that are saying the truth, you want to silence them. When I'm passing this case
Who, Edro, who are saying the truth among your bloggers? Who and who are really saying the truth? Sometimes a kò lè má fẹ́ sọ̀rọ̀, right? But the question ni pé àwọn blogger tí bàbá Mohbad rò pé òun ń lò yìí, I know all of them. Then tell me who and who among them are saying the truth. Bàbá Mohbad assume, ẹ jẹ́ á padà sórí assumption, pé ó assume pé àwọn blogger wọn òdodo ni wọ́n ń sọ. Nǹkan tí wọ́n dẹ̀ ń sọ kò sódodo ń bẹ̀, and most of nǹkan tó ń sọ ni assumption, torí ẹ ti rí i pé wọ́n ti assume oríṣiríṣi from Sam Larry ló lọ́mọ, wọ́n tún kúrò ńbẹ̀, Elégùṣì ló lọ́mọ, wọ́n tún kúrò ńbẹ̀, Bella Shmurda ó ń bá Wùmí sùn. Assumption ní gbogbo ẹ̀, wọ́n ò ní evidence kan towards nǹkan tí wọ́n ń sọ, but wọ́n assume, assumption ni. Mo ò ní pẹ́ ń bì pátápátá, mo kúrò ń bì 6, mo gbọ́dọ̀ kúrò ń bì. Ẹ jẹ́ á continue.
Saw this what is the mode when I see that this lawyer
Gani Fáwẹ́hìnmí.
Gani Fawehinmi.
Fáwẹ́hìnmí.
If Falana want to behave in this kind of manner, can his own mode put at the junction because of this Mohbad case?
Iṣẹ́ ni wàá fi
Ẹ rí i pé blackmailing ni. Wọ́n gbé statue Gani Fáwẹ́hìnmí síbì kan. What does that mean? Kò ní meaning. Àwọn èèyàn ti kú tó pọ̀ náà. Statue Gani Fáwẹ́hìnmí wọ́n kàn gbé bẹ̀ náà ni, kò ní meaning. Gani Fáwẹ́hìnmí tẹ̀ ń pariwo yìí, nígbà tó wà láyé ẹ̀ gbà fún, tẹ́ bá gbà fún, ó máa jẹ president. Ìkà lọ́mọ Nàìjíríà. They only use Gani Fawehinmi when they want to, not that they believe. Ẹni tó ń sọ̀rọ̀ yìí náà ò believe Gani Fawehinmi nígbà tó wà láyé, but they can use him as a sample when it pleases them. Bàbá Mohbad wà láyé ńgbà tí Gani Fáwẹ́hìnmí wà láyé. Irú wọn, wọ́n máa ń sọ pé wàhálà ẹ̀ ti pọ̀ jù ni. But he can make reference to Gani Fawehinmi when he wants to. But quick one ká tó àti lọ, a sì máa play kankan sí i. Mo kàn fẹ́ to enlighten àwọn èèyàn lórí nǹkan tí wọ́n ń pè ní will, right? And will, nǹkan tí wọ́n ń pè ní will, òun ni pé tí Mohbad bá ṣe will, ká ní pé ó ṣe will, ó tán printed will gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Gani Fáwẹ́hìnmí, Fẹ́mi Fálànà kò lè dá handle will Mohbad. Ká tẹ̀ assume pé will tí wọ́n sọ pé ó wà, ó wà. There's no way tí wọ́n fi lè deal pẹ̀lú will Mohbad secretly without going through the probate. Nílé ẹjọ́, wọ́n máa ń ní section kan tí wọ́n ń pè ní probate. Anybody that has estate, right?
Ó gbọ́dọ̀ lọ gba letter of administration. Yes. To handle anybody's will. Tó bá jẹ́ pé Mohbad ní will, Fálànà ò lè dá handle will yẹn. Tó bá jẹ́ pé Mohbad ní will, àti pé will nǹkan, kí ló wà nínú will Mohbad náà? Ṣó kọ́lé 22, ó ra mọ́tò, ṣé bí gbogbo nǹkan tó surround Mohbad yìí náà, orin tó ń kọ yìí náà ni. So Fálànà ò lè dá execute will. Òun là ń sọ ń sìn, bàbá Mohbad ti pé 56, kò dẹ̀ mọ ọ̀tún yàtọ̀ sí òsì. Àwọn tó pé 56 nínú àwọn tí wọ́n ń tẹ̀lé bàbá Mohbad náà, wọ́n ò pé 50. Àwọn náà ò tún mọ̀ yàtọ̀ ọ̀tún yàtọ̀ sósì o. Tí Mohbad bá ní owó ní account, tó bá ní owó ní account, they have to go through the court láti lọ gba letter of administration àbí letter of administrator láti lè fún wọn ní access láti gba owó Mohbad ní bank. And tí wọ́n bá dẹ̀ fẹ́ gbà á, of course, bàbá Mohbad ò entitled nínú òfin láti gbà á. Nínú òfin, bàbá Mohbad ò ṣe kí ni, kò wà entitled. Àǹtí abádẹ̀wò, nígbà tí Mohbad wà láyé, I'm very sure kò lè fi bàbá ẹ̀ ṣe next of kin. Ẹni tó entitled láti gba letter of administration yìí, òun ni next of kin ẹ̀. Torí pé púpọ̀ nínú yẹn mọ̀ nǹkan tó fi ń sọ. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ fún yín, ẹ máa tẹ̀lé ìwé òfin orí Facebook. Ẹni tó entitled, you don't know bóyá ìyàwó ẹ̀ ní next of kin ẹ̀, ṣùgbọ́n ẹni tó entitled sí letter of administration Mohbad lórí àwọn estate ẹ̀ tí wọ́n bá lọ sí probate, òun ni ìyàwó ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ fún yín, èyí tó yẹ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ máa kọ́lẹ̀ pé ẹni yìí sọ nǹkan báyìí, ẹni yìí sọ nǹkan báyìí. Àti dé ayé ń sìn, ó ti tójọ́ mẹ́ta. Kí Mohbad ní 500 billion, tó bá ti jẹ́ ìyàwó ẹ̀ ní next of kin, right? A kọ̀ lọ gba, a lọ process a letter of administration ẹ̀. Tó bá process ẹ̀, òun ló entitled láti gba àwọn kinní yẹn, kò ń ṣe bàbá Mohbad. Kí bàbá Mohbad ní death certificate ń sìn, right? Kó wà lọ́wọ́ bàbá Mohbad. Tí bàbá Mohbad ò bá ń ṣe next of kin, kò lè fi ṣe nǹkan kan. Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ gbọ́ dáadáa ń sìn. So ẹ jẹ́ á lọ sórí interview mi. A ní just 13 minutes láti conclude.
My reason is this. You know, Mohbad have already been buried. My reason is this. You know, Mohbad have already been buried by me with the arrangement. They have to exhume him for some reasons. And the reason is to know exactly what came more. And since all these days now, we are still be expecting the result to come out, which is necessary before we can even make any attempt of Bury. So we need the DNA and the autopsy is very, very important.
Ah, ìdí tí wọ́n fi wú Mohbad, DNA ò sí lára ìdí tí wọ́n fi wú Mohbad. Mo fẹ́ yẹ kí a understand nǹkan tí à ń sọ yìí. DNA, when they wanted to exhume the body of Mohbad, ọlọ́pàá ò sọ fún yín, ilé-ẹjọ́ ò sọ fún yín pé ìdí tá a fẹ́ fi wú Mohbad is because of DNA. They exhumed the body because of autopsy to know the cause of Mohbad's death. Àbí ṣé nǹkan ṣé wọ́n sọ fún yín pé nítorí DNA ni wọ́n ṣe ní kó lọ wú òkú Mohbad? No. And in the course of looking for the what killed Mohbad, wọ́n sọ fún yín, ọlọ́pàá ò sọ fún yín pé a máa ṣe DNA. Àwọn judge orí Facebook, ilé ẹjọ́ Facebook, àwọn ni wọ́n assume yẹn. Nǹkan tá à ń sọ nìyẹn pé gbogbo nǹkan tí ó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad látọ̀dọ̀ wọn tó ń support bàbá Mohbad is just assumption. They just assume. Nǹkan tó bá ti bọ́ sí wọn lórí, they just assume. And they use it. Ṣé mọ̀? Wọ́n fi ń blackmail ẹ̀yin èèyàn emotionally ni. And that's the reason slogan wọn ni DNA is compulsory oh, you must do DNA. Kódà níbi táwọn èèyàn ya wèrè dé tí Wùmí ò ń ṣe bí wọn, bàbá Mohbad ò ń ṣe bí wọn. Wọ́n á tún rí comment míì, wọ́n á tún ní olórí burúkú, ìmí á tún ní apọkọjáyé. Ẹ ṣe ìyàkà báyìí, ọmọ Nàìjíríà, apọkọjáyé, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tóun bá jẹ́ apọkọjáyé, ṣé apọkọsoríire, afẹ́kọsoríire lẹ́yìn ni? Tó bá yẹ pé òun pọkọjáyé, ẹ̀yin náà ń fọkọ rí, gbogbo yín fọkọ rí. Ṣé ẹ fẹ́ ọkọ yín láti ṣoríire ní àbí láti bà ayé ẹ̀ jẹ́? Ọkọ mélòó, ọkùnrin mélòó lẹ ti fẹ́? Ṣé wọ́n ṣoríire lọ́wọ́ yín ni àbí ẹ bà ayé wọn jẹ́? Wọ́n sọ fún yín pé wọ́n fẹ́ wú òkú Mohbad láti ṣe DNA. Wọ́n ní wọ́n fẹ́ wú òkú Mohbad to know the cause of his death. Not DNA.
Those are the things that is delaying. After those ones, you can make move.
Okay, sir. I'm sure you know that DNA won't come from police. It won't come. It has to come from the family.
The DNA, yeah. But we family, we need that DNA with some reason.
The woman asks, pé do you know pé nǹkan tẹ̀ ń pè ní DNA yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọlọ́pàá? Ó ní ẹ àwọn need DNA, the family need DNA for some reason. Àǹtí ẹ bá dẹ̀ wò nù one of bíánú eléyìí náà ni bàbá Mohbad ń sọ̀rọ̀ placenta. Ìsín lòun ṣe jí pé òun fẹ́ mọ ẹni tó fún placenta, ẹni tí wọ́n fún placenta. Ṣé bí nǹkan tó yẹ kó o béèrè nìyẹn? Ẹ wo, is 56 years old, 56 years old. Ó nígbà tí ọmọ òun kú tóun béèrè placenta, Ọlọ́run ló ní wọn ò gbé placenta fún. Ọlọ́run ló mọ nǹkan tó o bá fi ṣe ń sìn. 56 years old. Ó ní ọmọ òun wá pé òun gbàtọ́ ọmọ òun pé òun, ó sọ fún òun pé, "Daddy, ẹ má worry ń pa ẹ̀, Ó ní kẹ́ ẹ má worry nípa ẹ̀. Ó wàá béèrè reason nígbà tọ́mọ ẹ̀ wà láyé tó ò fi ní worry nípa ẹ̀. Nígbà tọ́mọ ẹ̀ ò sí mọ́ ni ó ṣe wá ní iye ẹ̀ṣẹ̀ sọ ni pé, ah, you want to know ẹni tó gba placenta.
We need that DNA with some reason because when Liam was born, I don't know the person they carried the placenta.
Placenta gave.
Because immediately when they bought the Liam, my son called me. When he called me and I respond, I even wanted to come and meet him, and he was just calling me that, "Daddy, it's no need again." I was so surprised, and this kind of something had been happening since. I could remember when
Ẹ dúró, tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa placenta, a ní ìdílé ọkọ kan ló ní placenta. Ṣebí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ló ní ìdílé ọkọ kan ló ní. Ok, kí ni ìdílé ọkọ ń fi placenta ṣe? Ètùtù wo lẹ̀ ń fi placenta ṣe? Ritual wo lẹ̀ fi ń ṣe? Ṣé ritual tí ẹ ń fi placenta ṣe yẹn, àwọn tí wọ́n ṣe ritual yẹn, ṣé wọn ò gbáyé ni? Àǹtí abádẹ̀wò, ẹ̀yin tí ẹ̀ ń béèrè placenta yìí, ẹ̀yin láyé yín bàjẹ́ jù. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń béèrè placenta tọ́nà wọn fẹ́ fi ṣe ètùtù kan àbí ritual kan, ayé wọn ò ní ìtumọ̀. Mo ò ṣeré o. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n wò pé placenta yà wọ́n pàtàkì placenta pé ó ní nǹkan kan tẹ́ ẹ fi ń ṣe ní ẹbí yín. Ẹ lọ wo ìgbésí ayé wọn, ẹ rí i pé kò ní ìtumọ̀.
Land, and that land was hanging with his mother-in-law. So the same thing happened concerning that placenta. They said that they no need again. They have arranged for those who is going to bury that. Okay, I had to quite.
Ó ní ọmọ òun sọ pé, "Daddy, no need again. I've arranged for who is going to bury that." Ọmọ yẹn gan ti dáhùn, ó ti dáhùn. Ó ti sọ fún ẹ pé òun ti arrange fún ẹni tó máa bury ẹ, and you are now asking for placenta lẹ́yìn tí ọmọ ti pé 8 months, 56 years, tó lè béèrè question pé àwọn wo ló fẹ́ bury ẹ̀? Mo fẹ́ mọ̀ àwọn tó fẹ́ bury ẹ̀. Kí ló mean mo bọ́? Ọmọ yẹn ní, "Daddy, no need again, I've arranged fún àwọn tí wọ́n máa bury ẹ̀." Then kí ni problem bàbá 56 yìí?
Since then, but I was so surprised when the wife was even mentioning it. That is why I've now recollect my sense.
Ẹ ó ní iye òun wá sọ torí tí ẹ bá wò wọ́n ní lára nǹkan tí ó fàjà Wùmí àti baba Mohbad wọ́n close. Lára nǹkan tó fàjà ni, ah, èmi mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Tó o bá jẹ́ pé ó ní nǹkan míì tẹ́ ẹ fẹ́ fi placenta ṣe, ǹjẹ́ ó yẹ kí placenta ìdọ̀tí, ǹjẹ́ ó yẹ kí ìdọ̀tí fàjà? Ibi ọmọ ni wọ́n pè é, ìdọ̀tí dẹ̀ ni. Ó dàbí ọ̀rọ̀ yẹn dàbí ẹni ṣe ẹyin ni tẹ́ ẹ wá ń jà sí èpo ẹyin. Ẹni yẹn ní ẹyin rèé o, ẹyin rèé o, àgbẹ̀ ẹyin. Ó ní ná èpo ẹyin ló ṣe máa dé èpo ẹyin yẹn nù, ó ṣe máa dànù èpo ẹyin wá ń fàjà. Ibi ọmọ placenta, ìdọ̀tí ni wọ́n ń pè ní placenta, ìdọ̀tí ni. That's why tóyìnbó máa fi ń destroy ẹ̀ fúnra wọn. A lot of people tí wọ́n bí sí ìlú òyìnbó, wọ́n ti ẹ̀ ń rí placenta now. Àwa béèrè pé irú ritual wo ẹ̀yin tẹ́ ń pàtàkì placenta, irú ritual wo lẹ máa ń fi placenta ṣe?
Wọ́n ní ilẹ̀ Yorùbá, àwọn kan wọ́n ní wọ́n tún máa fi ń ṣèkà. Ilẹ̀ Yorùbá náà ni wọ́n ní wọ́n máa ń fi ń ṣèkà. Òun ni ẹ fi máa rí púpọ̀ nínú ọmọ tó jẹ́ pé ọmọ míì, ìdí placenta ni wọ́n ti mú lórí pé bàbá ọkọ kan ló fẹ́ rí placenta. Bàbá ọkọ tó dẹ̀ ní ìfẹ́ ìyàwó ọmọ ẹ̀, ó kú lè ṣèkà fún láti bẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń fi placenta ṣe? Why placenta is so special? Ritual wo lẹ̀ ń fi ń ṣe? Ṣé oògùn kọ́ ọmọ máa kú lẹ̀ ń fi placenta ṣe ni? Tẹ́ ẹ bá ti gbà, ṣé bí kọ́ rí placenta mọ́lẹ̀ ni? Tó bá jẹ́ pé kí wọ́n rí placenta mọ́lẹ̀, why tó fi ń fàjà? Bàbá ọkọ rìn, bàbá ọkọ rí placenta mọ́lẹ̀. Bàbá ọkọ rí placenta mọ́lẹ̀, bàbá ọmọ rí placenta mọ́lẹ̀, àbí ìyá ọmọ náà ló tiẹ̀ wá rí placenta mọ́lẹ̀? Kí ni ìjà ń bẹ̀? Àbí ẹ̀ rí ọmọ tó jẹ́ pé kódà kò ní bàbá ọkọ, kó tó fẹ́ ọkọ ẹ̀ kò ní bàbá ọkọ, lẹ́yìn tó fẹ́ ọkọ ẹ̀ tán gan kò tún ní bàbá ọmọ lẹ́yìn tó bímọ. Ta ló máa rí placenta yẹn? Kò ń ṣe ìyá ọmọ ló máa rí placenta ni. So what's so special about placenta then? Kí ni nǹkan tó special nípa placenta tẹ́ ń gbé kiri? Placenta, placenta, placenta. Ìyàwó rí placenta mọ́lẹ̀ ká ní Nàìjíríà kò ní túmọ̀. Bàbá ọkọ rí placenta mọ́lẹ̀, kò ṣe nǹkan kan. Àbí bàbá ọmọ náà ló tiẹ̀ wá rí placenta mọ́lẹ̀? Ẹ já sáré gbọ́ yòókù.
Who is handle the placenta?
You're wanting placenta.
Yeah.
And Mohbad was alive when they took the placenta.
Yeah.
Why do you think, what does the tradition, wetin Yoruba tradition?
Ó ní òun fẹ́ placenta àbí? Nǹkan tẹ́nìyẹn béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn o. Bàbá 56 tó mọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n Mohbad wà láyé ẹ nígbà tí wọ́n rí placenta mọ́lẹ̀ yìí. Ó ní ẹ kí ni wọ́n ń sọ fún un? Placenta tó ṣẹ̀fẹ̀ máa jà sí ń sìn nígbà tí Mohbad ò sí láyé mọ́. Ṣebí nígbà tí Mohbad wà láyé ló yẹ kó jà fún. Ó ní kí ni nǹkan tí Yorùbá sọ ń pa ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ.
Concerning that, we family of the man supposed to be the one to take care of that, but I was so surprised.
Ó ní kí ni nǹkan tí Yorùbá sọ ń pa placenta? Kí ni nǹkan tí Yorùbá sọ? Ó ní we family, according to Yorùbá ni we family supposed to take care the placenta. Why? Ẹni tó ò ní family nǹkan abẹ́ni tó wà nílùú òyìnbó.
When that was taken away from me. So, but then I didn't value it as something bigger.
He didn't value At 56, he didn't value as something bigger.
But it was now later.
This man is a 56 years old man. Obviously, he doesn't know anything about culture. And he said, òun ò rí as nǹkan tó tóbi. Ó ní, I didn't see it as something bigger. But lẹ́yìn ikú ọmọ ẹ̀ tó ń wọlé ló ṣẹ̀ wá rí níyì ẹ̀ ṣẹ̀ sọ pé ah, placenta yìí, òun fẹ́ mọ ẹni tó gba placenta. Ọwọ́ ta ni? Ṣé ọwọ́ tiwa ló ti fẹ́ béèrè? Àbọ̀wọ́ ìyàwó ọmọ ẹ̀? Kí ló dé tó ò béèrè ńgbà tí ọmọ ẹ̀ wà láyé? Ẹ wò, a máa dúró ń bì, a máa ṣèyókù níjọ́ míì.
Because time ó ti tó, àsìkò ti tó láti jáde. So bí.